Sùnà Ànábì ò ṣe bá bínú, sùnà Ànábì ò ṣe dìtẹ̀ mọ́. Ẹni bá sọ pé tí sùnà bá wo, wèrè ni wọ́n, ẹ fún wọn lágbo mọ́.
Súnà Ànábì kò sí bá bínú. Súnà Ànábì
kò ṣe dìtẹ̀ mọ́.
Ẹni bá sọ pé tí
súnà bá wo,
wèrè ni wọ́n, ẹ fún wọn lágbo mu.
Súnà Ànábì ò ṣe bá bínú, súnà Ànábì ò ṣe dìtẹ̀ mọ́. Ẹni bá sọ pé tí tàdísì bá wo nínú sílámù ẹ̀sìn àṣìlá, wèrè ni wọ́n, ẹ fún wọn lágbo mọ́. Ẹ fún wọn lágbo mọ́. Wèrè ni wọ́n, ẹ fún wọn lágbo mọ́. Wèrè ni wọ́n, ẹ fún wọn Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulihi al-amin wa ala alihi wa sahbihi ajma'in wa ba'd.
lágbo mu.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba àlékè ọlá, ìkẹ́ àti ọlá rẹ̀ kó máa jẹ́ ti tànábì wa sallallahu alayhi wa sallam. Ẹ̀yin olùtẹ́tísí wa lórí ètò wa Al-Istiqama, a kí yín wípé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ káàbọ̀ sórí ètò wa lákọ̀tún èyí tí a tún mú wá ní òní yìí pẹ̀lú àwọn àáfàá wa Sheikh Yakub Ayọ̀bámi Bello. Ẹ káàbọ̀ sórí ètò.
Jazakumullahu khairan.
Àkọlé wa lónìí ó tún lé gbàkanjọrin lọ, òun náà ni ipò súnà nabi sallallahu alayhi wa sallam nínú Islam. Ipò súnà ànábì, ipò wo ni súnà ànábì wà nínú Islam? Eléyìí ni tí àwọn afọba ní sọ lónìí. Falyatafaddalu sheikhu mashkuran wa ma'juran bi'idhnillah.
أعوذ بالله السميع العليم من الشيطان اللعين الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. والصلاة والسلام الأتمان الأكملان على خير خلق الله محمد بن عبد الله وعلى أهله وأصحابه وسلم. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba àlekè ọlá.
Alhamdulillah.
Ọlọ́run ọba tí ó tún fi ìsọ rẹ̀ sọ ẹnìkọ̀ọ̀kan wá di àsìkò tí a wà yìí lábẹ́ pé a sì ń jẹ́ mùsùlùmí. Ọba náà ni ọba tí a fi ọpẹ́ fún. Àbí Ọlọ́run ọba àlekè ọlá, àìní padà jẹ́ mùsùlùmí mọ́, àdánwò ní Ọlọ́run fi kẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Atọrọ àlékún ìkẹ́ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run fún ẹnì kẹ́ni ìkẹ́ ànábì wa sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa ṣe àlékún ìkẹ́ wọn, bá ní ṣe àlékún ìkẹ́ wọn àti gbogbo àwọn aráalé wọn pátápátá àti gbogbo àwọn sọ̀hábà wọn àti àwa tí a máa tẹ̀lé pa ànábì sallallahu alayhi wa sallam títí yóò fi di ọjọ́ gbìyànjú kìyàmá.
Allahumma amin.
Èyí tí a máa bára wa sọ ní orí ètò wa Al-Istiqama ní òní, òun náà ni makanatu sunna fil Islam. Ipò wo ni sunna anabi wa sallallahu alayhi wa sallam, ipò wo ni ń bẹ nínú ẹ̀sìn Islam tí à ń ṣe? Alákọ̀ọ́kọ́, kí ni à ń pè ní sunna anabi wa sallallahu alayhi wa sallam?
Sallallahu alayhi wa sallam.
Èyí tí àwọn àáfàá jí ó yé wa tó dáa jù nínú ọ̀rọ̀ tí wọ́n sọ nípa pé kí ni ń jẹ́ súnà ànábì sallallahu alaihi wasallam gangan, òun náà ni èyí tí a rí látọ̀dọ̀ ànábì wa sallallahu alaihi wasallam wá nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ, àbí iṣẹ́ wọn tí wọ́n ṣe, àbí àwọn nǹkan tí wọ́n ṣe tí ànábì sallallahu alaihi wasallam ń bẹ ń bẹ tí ó kọ̀ fáwọn èèyàn pé wọ́n ṣe ṣe, kò sọ fún wọn pé kódà. Nígbà tí ànábì sallallahu alaihi wasallam tó ti di ànábì tán, eléyìí gangan òní jẹ́ súnà ànábì wa sallallahu alaihi wasallam.
Bóyá kẹ́ bá ní tún àgbọ́yé súnà yẹn sọ.
Ìta ń sọ wípé ń jẹ́ súnà ànábì wa sallallahu alaihi wasallam, òun náà ni àwọn àṣesí tí ànábì wa sallallahu alaihi wasallam ti ń ṣe, tí wọ́n sọ pé ànábì wa sallallahu alaihi wasallam ló ṣe.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀kejì, ọ̀rọ̀ tí ànábì wa sallallahu alaihi wasallam tó sọ. Ẹ̀kẹta, òun ni èyí tí a ń ṣe tí ànábì sallallahu alaihi wasallam tí ń bẹ́ńbẹ́ tí a ń ṣe ń wájú rẹ̀ tí ọ̀pọ̀ fún wọn pé wọ́n ṣe ṣe, àbí wọ́n tiẹ̀ ṣe tànàbí ò sí ń bẹ̀ tó padà dé tí gbọ́ rẹ̀ tànàbí ò sọ fún wọn yìí pé wọn ò gbọ́dọ̀ ṣe. Eléyìí ò ní súnà ànábì wa sallallahu alaihi wasallam. So ìmáàmù wa, ìmáàmù àgbà Ibn Taymiyyah, nínú Majmu' Fatawa wọn, wọ́n jẹ́ ó yé wa yìí pé súnà ànábì wa sallallahu alaihi wasallam kò kọjá nǹkan mẹ́ta tá a dá kọ yìí. Ọ̀rọ̀ yìí àbánu Majmu' Fatawa mujalladu ẹlẹ́kẹfà láti page 10 to page 18. Mẹ́ta òun náà ni nǹkan tí ń dá lérí súnà ànábì wa sallallahu alaihi wasallam, kò yọ kúrò láàrin nǹkan mẹ́ta wọn. Alákọ̀ọ́kọ́, òun lọ̀rọ̀ tí ànábì sallallahu alaihi wasallam sọ. Tí a bá yìí ti lè sọ yìí pé ànábì sọ báyìí, dandan ni fún ọ láti lò ó, súnà ànábì ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ànábì ṣe báyìí, dandan ni fún ọ láti ṣe bẹ́ẹ̀ lódiwọ̀n àgbà tá a bá ti rẹ́rìí pé ànábì nìkan lọ́lọ́run ṣe fún. Ọ wà kọ́ọ̀sù fún ànábì sallallahu alaihi wasallam. Tá a bá yìí ti lè rẹ́rìí pé ànábì nìkan ló gbọ́dọ̀ ṣe léyìí, ẹnìkan kan nù mùsùlùmí kò gbọ́dọ̀ ṣe. Tí a bá yìí ti ní ànábì ṣe nǹkan kan, súnà ni, ìwọ náà ó gbọ́dọ̀ ṣe.
Náà lè ṣe.
Òun náà lè ṣe. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, ó ní pé nǹkan tí wọ́n ṣe níwájú ànábì sallallahu alaihi wasallam tánàbí ọ̀kọ̀ fún wa yìí pé wọ́n ṣe ṣe, súnà ni. So mẹ́tẹ̀ẹ̀ta ó ní ìmáàmù wa Ibn Taymiyyah ni wọ́n sọ yìí pé súnà ànábì sallallahu alaihi wasallam kò kọjá ara nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí. So eléyìí ni àgbọ́yé súnà ànábì wa sallallahu alaihi wasallam. Tọ́ ìta ń pè ń súnà rè ń láti sọ fúnra wa yìí. Tó bá wá rí bẹ́ẹ̀, ipò wo gan ni súnà yìí wà nínú ẹ̀sìn wa tá à ń pè ní ẹ̀sìn Islam? Ṣé Kùránì nìkan ńlá máa fi ṣe ìgbésí ayé wa ni tá a gbà yìí pé lẹ́yìn ìgbà tá a bá ti mú nǹkan tí ń bẹnu Kùránì o, ọ̀tán àtúbọ̀rọ̀ mú nǹkan mìíràn, ọ̀rọ̀ ànábì kò kàn wá, ìṣesí rẹ̀ kò kàn wá? Ṣé Kùránì nìkan tó àbí òtó?
Tá a tún lè pè ní hadith.
Tá a tún lè ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam, súnà ànábì tá a tún lè pè ní hadith, torí pé lọ́dọ̀ àwọn onímọ̀, so nígbà tí wọ́n fà lọ, tí wọ́n fà bọ̀, so ibi tí ọ̀rọ̀ wọn padà lọ kángun sí náà ni pé àti hadith ànábì sallallahu alaihi wasallam àti súnà ìkànkan náà jọ ní méjèèjì, kò sí ìyàtọ̀ láàrin ìkan àti ìkejì. Tó kò sí ìyapẹ́ ẹnu láàrin gbogbo mùsùlùmí ayé tá a lè ka ọ̀rọ̀ rẹ̀ kún wípé àdìsí anabi wa sallallahu alaihi wa sallam tá à ń pè ní sunna sallallahu alaihi wa sallam, òun ní nǹkan kejì, ìpìlẹ̀ kejì tá a lè máa lò láti lè fi ṣe ẹ̀sìn Islam lẹ́yìn Kùránù tí Ọlọ́run sọ̀kalẹ̀ fún òjíṣẹ́ ńlá anabi wa sallallahu alaihi wa sallam. Gbogbo mùsùlùmí ayé tá a lè kọ̀rọ̀ wọn kún pé mùsùlùmí làwọn eléyìí, wọ́n gba eléyìí. Ó túmọ̀ sí yí pé ẹni tí ó bá sọ yí pé hadithi anabi sallallahu alaihi wa sallam báwo ni, àbí sunna anabi wa sallallahu alaihi wa sallam báwo ni, ọkàn òun Kùránì nìkan ni ọkàn ọ̀rọ̀ rẹ̀, ànídìí ọ̀rọ̀ rẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ bá Ìsìlámù lọ.
Àní kọ́ Ọ̀rọ̀ rẹ̀ ọba Ìsìlámù lọ, á kọ ọ̀rọ̀ rẹ̀ sí ẹgbẹ́ kan ni, torí pé gbogbo mùsùlùmí ayé pátápátá ńlọgbà yìí pé àdìsí anabi wa sallallahu alaihi wa sallam ó ní ìpìlẹ̀ kejì tá a lè mú mọ́ Kùránì láfi ṣe ẹ̀sìn wa tí Ọlọ́run ọba àlekèọlá tí ó fi gbà wá ní ẹrú kẹ́ tó bá di ọjọ́ mi àlùkìyámà, kọ́lọ́run ó gbà wá bẹ́ẹ̀. Lára àwọn nǹkan tí yóò wá máa jú wa ń wí wípé Kùránì òun náà ní ìpìlẹ̀ kejì tá a lè mú mọ́ hadithi yìí, súnà yìí, òun náà ní ìpìlẹ̀ kejì tá a lè mú mọ́ Kùránì tá a fi ṣe ẹ̀sìn wa, tá a fi rí ẹ̀sìn yẹn ṣe bí Ọlọ́run ọba àlekèọlá bó ṣe fẹ́. Lára àwọn nǹkan yìí òní ń bọ̀ yìí, ẹ máa tẹ̀lé mi ká lọ. Aláwọ̀ kan ń bẹ̀, òní yí pé Ọlọ́run ọba àlekèọlá ó ṣe títẹ̀lé ànábì wa sallallahu alayhi wa sallam, wọ́n ṣe títẹ̀lé wọn ní ìtẹ̀lé títọ́lọ́run ọba àlekèọlá. Ìtumọ̀ rẹ̀ ní pé ẹni tó bá ti ń tẹ̀lé títí ànábì wa sallallahu alayhi wa sallam, ó ti ń tẹ̀lé Ọlọ́run ọba àlekèọlá náà nìyẹn. Ọ̀rọ̀ tá a sọ yìí ó lẹ́rìí nínú Quran tó lọ́n sọ̀kalẹ̀ fún anabi wa sallallahu alayhi wa sallam.
Sallam.
Tí a bá lọ sínú Suratu Nisa, ayọ̀ 80, Ọlọ́run ọba àlekè ọlá sọ fún anabi wa sallallahu alayhi wa sallam pé wa man yuti'i rasula faqad ata'a Allah. Ẹnikẹ́ni nínú àwọn àlèhùnmá anabi wa sallallahu alayhi wa sallam tó bá yìí ti lè tẹ̀lé ìṣesí ànábì, tó tẹ̀lé ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam, faqad ata'a Allah, irú ẹni bẹ́ẹ̀ lódì ìwọ̀n ìgbà tó ti ń tẹ̀lé ti tànábì yun, ó ti tẹ̀lé Ọlọ́run nù. Ọlọ́run wa sọ síwájú, Ọlọ́run wa ní wa man tawalla, ṣùgbọ́n tó bá wá sọ yí pé ti tànábì ọ̀kan òun, Ọlọ́run ní fama arsalnaka alayhim hafiza. Ọlọ́run ní ìrẹ́ ànábì, fi wọ́n lẹ̀, èmi àti wọn àjọ mú nǹkan lẹ̀ tó bá dijọ́ mi dẹ̀ kìyàmá. Ó túmọ̀ sí yí pé ìwọ tó o bá sọ yí pé títànábì ọ̀kan, so o ti ń yapọ̀ Ọlọ́run. Ìwọ tó o bá má ṣe ànábì sallallahu alaihi wasallam ṣe, tó ń tẹ̀lé súnà rẹ̀, so o ti ń tẹ̀lé tọ́lọ́run ọba àdìkẹ́ ọlá nù. Ìkíní nù lára àwọn nǹkan tá a fi máa mọ̀ yí pé Quran àti hadith méjèèjì wọ́n jọ lẹ̀pọ̀ mọ́ra wọn ni, tí wọn ò ní fi ara wọn lẹ̀ táyé òfin ní jáyé má.
Tí ò ṣe é separate, kò ṣe é yà.
So kò ṣe àṣẹ yà lọ́tọ̀ọ̀tọ̀, káwá sọ pé hadith nìkan la máa fi lùgbà, la máa fi ṣègbésí ayé wa, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú Kúránì, kò ṣeé ṣe. Àbí Kúránì nìkan sangiliti la máa fi ṣètò ìgbésí ayé wa, hadith ànábì ọ̀kan wa, kò sí nǹkan kan tí ń jẹ bẹ́ẹ̀ nínú méjèèjì ìlàjọ máa fi ṣe ìgbésí ayé wa, tí ìgbésí ayé wa tí yóò fi da, tọ́nà wa náà tí yóò fi da níjọ́ gbẹ̀dẹ̀ kìyàmà. Aláwọ̀kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé kò tọ́ fún ẹnì kankan nínú Ìsìláàmù tí Ọlọ́run ọba àlekè ọlá tó báyìí ti lè pàṣẹ, tí ànábì wa náà sallallahu alayhi wa sallam tó báyìí ti lè sọ yí pé báyìí ni ẹ ṣe rìn, bó ṣe rí nìyí, kẹ́nìkan wá sọ yí pé kò sí nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀, nǹkan tó yapa nǹkan ní òun ọ̀ máa ṣe ní tòun, kò tọ́ fẹ́ nìkan kan nínú Islam. Ọlọ́run ọba àlekè ọlá wọ́n sọ fún ànábì wa sallallahu alayhi wa sallam, Wọ́n ní wa ma kana li mu'minin wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyaratu min amrihim.
Alayhi wa sallam.
Ọlọ́run ní ìrí ànábì sallallahu alayhi wa sallam, eléyìí á rí nínú Suratul Ahzab aya 36. Ọlọ́run ní wa ma kana li mu'minin, kò tọ́ fún mùsùlùmí kan, wala mu'minatin, àti mùsùlùmí obìnrin, ọjọ́kùnrin ni ojóbìnrin ni, tó ń pera rẹ̀ ní olùgbàgbọ́ òdodo, idha qada Allahu wa rasuluhu amra, tí Ọlọ́run ọba àlékè ọlá, ẹ̀tọ́ bẹ́ẹ̀ dáadáa, tí Ọlọ́run ọba àlékè ọlá àti òjíṣẹ́ rẹ̀ ànábì wa sallallahu alayhi wa sallam, tí wọ́n bá yìí sọ pé báyìí ló ṣe rí, kí wọ́n sọ yìí pé kò rí bẹ́ẹ̀.
Allahu akbar.
Kọ̀tọ̀fẹ́ nìyẹn kan, ọjọ́kùnrin ni ojóbìnrin ni, lọ́dọ̀ àwọn onímọ̀ kí wọ́n á ní wa ma kana li mu'minin, nákọ́rọ̀ yìí fi síyáàkì náfì tùfídù he tùfídù lè umum, àti mùmìnì lọ́kùnrin àtobìnrin, ọjọ́ àgbàlagbà, ọjọ́ ọmọ kékeré, ọjọ́ kìíní kan, tó o bá ti lè dá nǹkan tí ń jẹ́ Ìsìláàmù mọ̀, tó o ti bàlágà ní ń jẹ́ bẹ́ẹ̀. So kò tọ́ fún ọ kánábì sọ pé bó ṣe rí nì, àìbọ́n náà ọba àlékí ọlá sọ pé bó ṣe rí nì, kọ́ wa sọ pé tọwọ́ tiẹ̀, tara tiẹ̀, tẹ̀mí tiẹ̀, tìfẹ́ nú tiẹ̀ tó o fẹ́ ńlọ́wọ́ àmọ́ ṣe. Ọlọ́run sọ pé kò tọ́ bẹ́ẹ̀. Ọlọ́run wa sọ pé wa man ya'sillaha, nǹkan tá a sọ yìí, nǹkan tá a sọ yìí, ẹ̀ ń bá ilé sọ yìí pé ntọ́ yapa sí lòun wọ́n máa fi ṣègbésí ayé tòun. Wa man ya'sillaha wa Rasul, wa man ya'sillaha faqad dalla dalalan mubinan. Ẹni tí ọba yìí ti lè yapa àṣẹ Ọlọ́run àti àṣẹ ànábì sallallahu alaihi wasallam tá a sọ yìí, faqad dalla dalalan mubina, irú ẹni bẹ́ẹ̀ Ọ̀nà tọ́tọ́ ó ti sọnù. Irú ẹni bẹ́ẹ̀ ti sọnù nìyẹn. Ó sì fojú hàn pé irú ẹni bẹ́ẹ̀ ti sọnù. Túmọ̀ sí pé ìwọ tó já sí pé nǹkan tí ànábì sallallahu alaihi wasallam tó sọ pé bá a ṣe ṣe ètò ìgbésí ayé wa, bá a ṣe ṣe leléyìí, bá a ṣe ṣe ètò ọ̀rọ̀ ẹ̀sìn wa rèé, bá a ṣe ṣe rèé, tí wọ́n ní tọ̀dọ̀ tiẹ̀ la ni ló ṣe ìtànàbì sọ kọ̀ọ̀kan nínú àwọn ẹni tí wọ́n ti yapa sáṣì Ọlọ́run, tí wọ́n sì ti yapa sí àṣẹ ànábì wa sallallahu alayhi wa sallam, òníwọ́n náà wà. Torí pé fún Ọlọ́run, ọ̀rọ̀ mi kọ́, ọ̀rọ̀ Ọlọ́run ni. Nínú Suratul Ahzab àyà 36 lọ́ọ́ kà dáadáa. Wa man ya'si Allaha wa rasulahu faqad dalla dalalan mubina. Ẹ̀ ń bá ti yapa àṣẹ Ọlọ́run tó fi ilẹ̀ tí ò lò, tó fi tànábì ilẹ̀ tí ò lò, irú ẹni bẹ́ẹ̀ ti sọnù.
Tánàbí sọ̀rọ̀ tó lóun
Tánàbí sọlọ tó lòun náà ní tòun náà tó ń wọ́ sọ tó tún yàtọ̀ sí ti ànábì sallallahu alaihi wasallam.
Subhanallah.
Nígbà tí àyà yìí tó sọ̀kalẹ̀, ìkan lára àwọn sọ̀hábà nàbí sallallahu alaihi wasallam, So ó kọ rẹ̀ ó ní Zainabu bintu Jahshi.
Radiyallahu ta'ala anhu.
So sọ̀hábíyà nàbì ni sallallahu alaihi wasallam, ó jọ́ lọ́mọge nígbà náà. Ìkan lára àwọn sọ̀hábà nàbì náà ń bẹ, à ń pè ní Zaidu bunu Haritha. So ànábì wá fẹ́ lọ sí alátọ́nà lọ́dọ̀ Zainabu ọmọ Jahshu tá à ń sọ yìí láti lè fi fún Zaidu bunu Haritha yẹn. Nígbà tí ànábì wá dé ọ̀dọ̀ rẹ̀, ànábì ń bá sọ̀rọ̀ yìí pé Zaidu bunu Haritha, mo ti fọwọ́ sí kó o fẹ́ lọ́kọ. So ìyá wa Zainabu bintu Jahshi ó wá sọ yìí pé òun ò láìkẹ̀, òun ò fẹ́, òun ò tiẹ̀ fẹ́ rí. Ànábì ní mo sì ti wá fọwọ́ sí kó o fẹ́. So ànábì ní mo sì ti wá fọwọ́ sí kó o fẹ́, ṣùgbọ́n òun sọ yìí pé òun ò fẹ́. Ìdí nìyẹn tí àyà yìí fi sọ̀kalẹ̀ yìí pé kò tọ́ fẹ́nìkankan nù mùsùlùmí lọ́kùnrin àti mùmìnì lóbìnrin kó máa ṣe nǹkan míì tó yapa sí nǹkan tí ànábì sallallahu alaihi wasallam tó sọ pé kò sí.
Wọ́n níbi àṣẹ ọmọràn.
Níbi àṣẹ pé àfẹ̀rẹ̀ ní ètò ìgbésí ayé tara wọn ó nu ká tó wá sọ pé bí ọ̀rọ̀ tẹ̀sìn. Ẹ̀yin náà wo bí orí kunkun bá wa dé nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá kan náà tá à ń gbáwẹ̀ ìkan, àwọn aráàlẹ̀ Yorùbá míì wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n ń Thursday, tí gbogbogbò tí wọ́n rósù wọ́n tó bẹ̀rẹ̀ Friday ni. Tó lórí kunkun míì òun sọ pé Saturday ni. Tí ànábì sallallahu alaihi wasallam sì ti òjì, ó sì ti di oyé wa. Súnmú li ru'yatihi, tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ ààwẹ̀, tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ ààwẹ̀, ẹ bẹ̀rẹ̀ ààwẹ̀ pẹ̀lú pé ẹ gbọ́ pé wọ́n ti róṣù àbẹ́yìn gangan fúnra yín rí i. Bákan náà wà aftiru li ru'yatihi, tẹ́ bá sì fẹ́ parí ààwẹ̀ náà, ẹ parí rẹ̀ pẹ̀lú pé ẹ gbọ́ pé wọ́n ti róṣù àbẹ́yìn gangan fúnra yín gan ni rẹ̀ ẹ rí.
A jẹ́ pé ọ̀rọ̀ àwẹ̀ òrùjú.
Ọ̀rọ̀ àwọn òrùjú ànábì sallallahu alaihi wasallam ti tó nínú àwọn nǹkan tí ànábì tó tó lẹ́ni tí Ọlọ́run sì sọ pé ká má yapa ànábì sallallahu alaihi wasallam. Ó wá ní fa in gumma alaykum, tẹ́ ẹ̀ bá wá rí oṣù pẹ̀lú pé kùrukùru bóyin lójú, fa akmilu iddata sha'bana thalathina yawman. So ẹ jẹ́ kí oṣù ṣàbán ó pé 30. So lẹ́yìn tó túmọ̀ sí yí pé fa in gumma alaykum tánàbí wí yẹn, ẹ ṣàkíyèsí bẹ́ẹ̀ o. Ó túmọ̀ sí yí pé ọjọ́ ngan ihtimalul kabir ńbẹ́ńbẹ́ wí pé ó ṣeé ṣe káwẹ̀ wá, ṣùgbọ́n ànábì ti yá fi wá ń bi lẹ́yìn Ọlọ́run ti yá fi wá nù, torí pé ànábì ò ní sọ̀rọ̀ pẹ̀lú inú tí ẹ wá ní pé tó ìgbésí ayé rẹ, ẹ̀sìn tá a sìn tó pẹ̀lú bí ànábì sallallahu alaihi wasallam bí ó ṣe là kalẹ̀. So nílẹ̀ Yorùbá kan náà, káwọn eré àwọn kan àwa pín sí mẹ́ta nílẹ̀ Yorùbá ẹyọ kan, nílẹ̀ Yorùbá ẹyọ kan ní Nàìjíríà. Àwọn kan ń gbàwẹ̀ Thursday, àwọn kan Friday, àwọn kan Saturday. Ṣé súnà ànábì làwa fi tó ìgbésí ayé wa nìyẹn? Ṣùgbọ́n kò ní rí báyẹn tó bá já sí pé a fi súnà ànábì a fi tó ìgbésí ayé wa ni. Pẹ̀lú ògo Ọlọ́run, níbi apá kejì a sì máa bọ́ ọ̀rọ̀ yìí lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamun alal mursalin, AlhamduliLlahi rabbil alamin.
Alhamdulillah, a dúpẹ́ lọ́wọ́ àwọn àfáà oníwàásí. Ọlọ́wọ́ bá ní dúpẹ́ fún yín. Àìsẹ̀ bẹ̀rẹ̀ ni o lórí agbọ́nrin tá a wà yìí, inshallah lálàá ó lùn bẹ́ẹ̀ pẹpẹ yọ pọnmọ lágbára Ọlọ́run. Á yàn nànà, á pàbí, á yàbìdún.
Ẹ máa bá ní bàbọ̀ ní apá kejì. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.